Otasansan rédíò and TV, a wà lórí Facebook àti YouTube.
Ẹ gbọ́, kí ló ṣẹlẹ̀ ní ilé-ẹjọ́ lónìí lórí ọ̀rọ̀ Alhaji Oríyọmí Hamzat àti Olórí Naomi Sílẹ̀kùnọlá tó fi mọ́ píríncípà, olùkọ́ àgbà níléèwé tí ìṣẹ̀lẹ̀ láabi yẹn tó ti wáyé? Mo fẹ́ mú un tó ṣẹlẹ̀ nílé-ẹjọ́ lónìí lórí ọ̀rọ̀ Alhaji Oríyọmí Hamzat àti Queen Naomi tó fi mọ́ principal, mo fẹ́ mú wá fún yín. Kí ni àwọn agbẹjọ́rò Alhaji Oríyọmí Hamzat, Queen Naomi àti principal, kí ni àwọn agbẹjọ́rò wọn, kí ni wọ́n béèrè fún nílé ẹjọ́ lónìí? Àwọn kan ti ń pè mí wípé àwọn mọ̀ gbọ́ wípé wọ́n ní àtìmọ́lé àhámọ́ lágòdì nílẹ̀ Ìbàdàn ni Alhaji Oríyọmí ó sì wà, pé kò tíì sí ààyè kankan láti gbẹ́jọ́. Bẹ́ẹ̀ làwọn kan ń pè mí wípé wọ́n ní wọ́n ti sún ìgbẹ́jọ́ di inú oṣù kẹta ọdún tá a wà yìí. A kàn tiẹ̀ gbọ́ pé àwọn kan pè wípé àwọn gbọ́ pé wọ́n ti tú Alhaji Oríyọmí Hamzat àti Olórí Naomi tó fi mọ́ principal sílẹ̀. Ẹ wá gbọ́, èwo wá ní òdodo, èwo lòótọ́ ọ̀rọ̀ nínú àhesọ tó ń lọ nígboro yìí? Mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀, kẹ́ ẹ jẹ́ kí n mú ohun tó ṣẹlẹ̀ nílé ẹjọ́ lónìí kí n mú wá fún yín, òdodo òkodoro ọ̀rọ̀ gan-an, torí ẹ ti mọ̀ wá lórí ìkànnì yìí wípé ohun tá a bá rí, ohun tá a bá gbọ́ tó fìdí múlẹ̀ tẹ́rìí wà fún, òun náà la máa ń mú wá fún yín lórí ètò yìí. Ẹ ti mọ̀ wípé a kì í mọ̀mú lómùú, a sì ní í fe dúdú pe funfun. Bọ́rọ̀ bá ṣe rí gan la ṣe máa ń sọ ọ́, torí pé iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ yìí òye wàá pọ̀, amòfin tó dé, amòfin tó tu, àmọ́ ṣe a sì mọ́ mọ́ ṣe rẹ̀. Kò yà wá lẹ́nu tí ẹ̀yin lólùfẹ́ wa tẹ́ ẹ bá ń tẹ̀lé wa, tẹ́ ẹ bá ní ìkànnì wa lẹ́yìn láàyò, torí pé òdodo la mọ́ mú wá fún yín náà ni. Kí n má pọ̀ lọ́rọ̀, màá mú un tó ṣẹlẹ̀ nílé ẹjọ́ wá fún yín lónìí, tẹ́ sì gbọ́ bí tí ọ̀rọ̀ Alhaji Oríyọmí Hamzat àti Olórí Naomi tó fi mọ́ principal ibi tọ́rọ̀ wọn dé dúró. Bákan náà, mo fẹ́ mú fídíò wòlíì kan wá fún yín. Àwọn náà sọ púpọ̀ nínú ọ̀rọ̀ Alhaji Oríyọmí Hamzat àti Olórí Naomi Sílẹ̀kùnọlá lórí ìtẹnipa tó wáyé nílẹ̀ Ìbàdàn yẹn. Kí wàá ní wòlíì yìí sọ? Kí ni wòlíì yìí wí? Báwo ni wọ́n ṣe sọ? Báwo ni wọ́n ṣe wí? Màá mú fídíò bàbá yẹn wá fún yín tẹ́yìn náà gbọ́. Àwọn náà rawọ́ ẹ̀bẹ̀ ni, wọ́n rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ láti bójú àánú wo àwọn èèyàn yìí, Alhaji Oríyọmí Hamzat àti Olórí Naomi Sílẹ̀kùnọlá tó fi mọ́ principal. Màá mú wá fún yín tẹ́yìn náà gbọ́. Ṣùgbọ́n nípa ohun tó ṣẹlẹ̀ nílé ẹjọ́ lónìí, ohun tó ṣẹlẹ̀ nílé ẹjọ́ lónìí ò ní wípé àwọn agbẹjọ́rò Alhaji Oríyọmí Hamzat, agbẹjọ́rò Olórí Naomi, agbẹjọ́rò olùkọ́ àgbà ìyẹn principal níléèwé Islamic High School tí wọ́n lò tíṣẹ̀lẹ̀ láabi yẹn ti wáyé. Agbẹjọ́rò wọn, wọ́n gbé ìwé béèlì, ìwé gbígba béèlì, fáìlì gbígba béèlì àwọn mẹ́tẹ̀ẹ̀ta, wọ́n gbé síwájú ilé-ẹjọ́ lónìí. Ṣùgbọ́n ilé-ẹjọ́ ní òun gbà ó, òun ti rí ìwé tí wọ́n fáìlì tí wọ́n gbé ka iwájú ilé-ẹjọ́ láti gba béèlì àwọn mẹ́tẹ̀ẹ̀ta kí wọ́n lè máa tilé wá jẹ́jọ́. Ṣùgbọ́n ilé-ẹjọ́ ó láwọn ò lè tí ì gbọ́, ilé-ẹjọ́ lòun ò lè tí ì gbọ́rọ̀ nípa béèlì, ìwé béèlì tí àwọn agbẹjọ́rò yìí tí wọ́n gbé kawájú ilé-ẹjọ́. Wọ́n sì tún sún ìjókòó ìgbẹ́jọ́, wọ́n sún de ọjọ́ 13 oṣù kínní ọdún tá a wà yìí, yẹn tí í ṣe ọjọ́ ajé Monday, ọjọ́ 13 oṣù kínní ọdún tá a wà yìí. Tẹ́ ẹ bá sì gbàgbé, tẹ́ ẹ bá rántí wípé mo ti sọ lórí ìkànnì yìí tẹ́lẹ̀ wípé ọjọ́ 13 oṣù kínní ọdún yìí náà ni ìjókòó ìgbẹ́jọ́ míì òun ló máa wáyé láti tún jókòó gbọ́ ẹjọ́ ìṣekúpani àbí ìtẹnipa eléyìí tó wáyé nílẹ̀ Ìbàdàn tí àwọn mẹ́tẹ̀ẹ̀ta, Alhaji Oríyọmí Hamzat, Olórí Naomi àti principal, tí wọ́n sì tún yọjú sílé ẹjọ́. Àwòrán bí nǹkan ṣe lọ nílé ẹjọ́ lónìí òun náà lẹ́yìn náà ń wò tí àmúwá fún yín yẹn. Bẹ́ẹ̀rù ṣe pọ̀ nílé ẹjọ́ lónìí, ó ṣàfihàn wípé àwọn èèyàn fẹ́ràn Alhaji Oríyọmí Hamzat. Àwọn tó ráyè wọlé wọn ò tó ìlàta àwọn tí ò ráyè wọlé lẹ́nu gate. Báwọn ọlọ́kadà ṣe tú yáyáyáyáyá lọ sílé ẹjọ́ lónìí, ó yani lẹ́nu. Àfi bí ìgbà pé gbogbo àwọn ọlọ́kadà ilẹ̀ Ìbàdàn òun ni wọ́n wá sílé ẹjọ́ lónìí ni. Lédè kan, ọjọ́ 13 oṣù kínní ọdún 2024, 2025 tá a wà yìí, òun ni ìjókòó ìgbẹ́jọ́ yóò tún wáyé lórí ọ̀rọ̀ àwọn mẹ́tẹ̀ẹ̀ta. Bóyá ilé-ẹjọ́ gba béèlì àwọn mẹ́tẹ̀ẹ̀ta o, bóyá wọn ò ní gba béèlì àwọn mẹ́tẹ̀ẹ̀ta o, ọjọ́ 13 oṣù kínní ọdún tá a wà yìí òun ni àátún tó mọ̀. Ṣùgbọ́n igbe àwọn èèyàn, ariwo àwọn èèyàn, àdúrà àwọn èèyàn ni wípé kí ọba Èdùmàrè kó jẹ́ kí ilé-ẹjọ́ kó gba béèlì àwọn èèyàn yìí, kí wọ́n lè wá mọ́ tilé jẹ́jọ́. Ìyẹn lábala abẹ yẹn. Lórí ọ̀rọ̀ tí gómìnà Olúwaṣèyí Mákindé tí í ṣe gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, lórí ọ̀rọ̀ tó sọ lánàá lásìkò ìpéjọpọ̀ àdúrà ìbẹ̀rẹ̀ ọdún 2025 tó wáyé ní secretariat ìjọba nílẹ̀ Ìbàdàn, tí gómìnà ti sọ wípé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kì í ṣe ọ̀rọ̀ téèyàn kàn lè fi ọwọ́ rẹ̀ mú, pé ìdájọ́ òdodo máa wáyé lórí ìṣẹ̀lẹ̀ yẹn ni. Òun ò sọ wípé kí Ilé ẹjọ́ má gba béèlì àwọn èèyàn yìí o, àwọn tí wọ́n ní kí wọ́n tí wọ́n fi sátìmọ́lé sí àhámọ́ lágbòdì nílẹ̀ Ìbàdàn. Gómìnà ní òun ò pé kílé ẹjọ́ má gba béèlì wọn, ṣùgbọ́n gbogbo àwọn tí wọ́n bá lọ́wọ́, tí wọ́n bá ní í ṣe lórí ìṣẹ̀lẹ̀ láabi yẹn tí ọmọ 35 tí wọ́n fi pàdánù ẹ̀mí wọn, gbogbo àwọn tó bá lọ́wọ́ ń bẹ̀, tó bá ní í ṣe ń bẹ̀ ni gbogbo wọn máa jẹ́jọ́, wọ́n máa káwọ́ pọ̀nyìn rojọ́, wọn ò wí tẹnu wọn nílé ẹjọ́, torí pé ẹ̀mí èèyàn là ń sọ nípa rẹ̀, kì í ṣẹ̀mí ẹran. Pé tó bá wo kálukú ni kó máa wí. Ìpínlẹ̀ a lè fi ìpínlẹ̀ míì wé ìpínlẹ̀ Ọ̀yọ́, a sì lè fi ìpínlẹ̀ Ọ̀yọ́ wé ìpínlẹ̀ míì. Bọ́n ṣe ń ṣe ń bì kan, ìwọ bòmíì ni. Bọ́n ṣe ń ṣe ń lé wa, ó lè jẹ́ ìwọ bòmíì. Bọ́n ṣe ń ṣe nílé bòmíì lè jẹ́ ìwọ lé tíá. Pé ìṣẹ̀lẹ̀ láabi kan, ìṣẹ̀lẹ̀ tẹnipa kan wáyé nípínlẹ̀ kan, kò dẹjọ́, kò di wàhálà, ìyẹn ò sọ wípé kí ìpínlẹ̀ Ọ̀yọ́ kí wọ́n má ṣe tó tọ́, kí wọ́n má ṣe tó yẹ. Ìjádò òdodo ló ń bá dúró. Ìdájọ́ òdodo gbẹ́dọ̀ fẹsẹ̀ múlẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́ ni, pàápàá jùlọ lórí ìṣẹ̀lẹ̀ yẹn, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ gómìnà tó sọ lánàá. Ṣùgbọ́n o, òun ò ní kílé ẹgbẹ́ wọn gba béèlì wọn. Ọ̀rọ̀ yìí lágbára o. Àfi kọ́ba òkè kó bá ní síjú àánú wo àwọn èèyàn yìí, kó jẹ́ kán rí ojú àánú, ojú rere ìjọba, kí wọ́n lè gbàtúsílẹ̀. À ń pe ọ̀rọ̀ yìí lówè, ó làárọ̀ nínú, pàápàá jùlọ ọ̀rọ̀ tíjọba sọ yìí, tí gómìnà Olúwaṣèyí Mákindé tí wọ́n sọ lẹ́yìn náà gbọ́ ọbẹ̀ kẹ̀ kó gba àkóso lórí ọ̀rọ̀ náà. Ẹ wá jẹ́ kí n mú fídíò tí mo ní wòlíì kan tí mo ní wọ́n ṣe sórí ẹ̀rọ ayélujára tí wọ́n fi bẹ̀bẹ̀ ojú àánú lórí àwọn Alhaji Oríyọmí Hamzat, Olórí Naomi Sílẹ̀kúnọlá àti Principal lórí ọ̀rọ̀ stampede tó wáyé nílẹ̀ Ìbàdàn, àti bí ilé-ẹjọ́ ti sọ wípé káwọn mẹ́tẹ̀ẹ̀ta kí wọ́n wà ní àhámọ́ látìmọ́lé ní Agodi nílẹ̀ Ìbàdàn. Ẹ jẹ́ á gbọ́ ohun tí wòlíì wí, ẹ jẹ́ á gbọ́ ohun tí wòlíì yìí sọ.
Mo kàn wá bẹ̀bẹ̀ ni o, mo wá bẹ̀bẹ̀. Mo ronú àwọn èèyàn mi, mo lè sùn. Ó ń dùn mí bí ìgbà tí èèyàn bá fi ìgbọ̀n sọ ògiri. Gbogbo ẹ̀yin aláṣẹ lórílẹ̀‐èdè yìí, ẹ jọ̀ọ́ o, ẹ bá wa tamper justice with mercy. Èé o, ó dùn wá àwọn tó pàdánù ọmọ wọn, ẹbí wọn. Kí Ọlọ́run kó jọ̀ọ́ kó bá wa fi àlàáfíà pípé àti ìsinmi fún ọkàn wọn, kí a má sì rí àtẹ̀yìnkú mọ́ lọ́dọ̀ tiwọn àti lọ́dọ̀ gbogbo etí tó ń gbọ́ mi. Ṣe rí nígbà míì téèyàn bá pẹ́ ń di àtúnṣe, ó lè dá sí ni. Ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́ mà, gbogbo ẹ̀yin aláṣẹ wa lórílẹ̀‐èdè yìí, ẹ̀yin tí ó jẹ́ pé ntẹ́ ẹ bá wí labẹ́ gé lórí ìṣẹ̀lẹ̀ àjálù tó ṣẹlẹ̀ ńbàdàn, tí ògbóǹtarìgì ajàfún ẹ̀tọ́ ọmọnìyàn, aláàánú mẹ̀kúnnù, bàbá àwọn ọmọ kéékèèké tó ti wà ní inú ọgbà ìṣenilọ́jọ̀sí Lágòdì, àti olórí òjíṣẹ́ Ọlọ́run Prophetess Naomi Sílẹ̀kùn Ọlá, àti ó mà ṣe o, orí ọba mọ bùsùn ìbá lọ tún ní sórí mọ́ ní báyìí. Bàbá ni wọ́n ní ṣe bẹ́ẹ̀, wọ́n sá wá sọ pé wọn ò ní náwó ìrànlọ́wọ́ sáwọn tó nílò ẹ̀ mọ́, wọ́n mọ̀ ṣèrànlọ́wọ́ fún àwọn èèyàn borí ti yan àwọn fún nìyẹn, iṣẹ́ tó rí yàn wọ́n nù. Ṣùgbọ́n irú àjálù bẹ́ẹ̀ Ni Ọlọ́run ò ní jẹ́ kó tún ṣẹlẹ̀ sí wọn mọ́. Irú ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ kò ní jẹ́ tó sọmọ lọ́wọ́ wọn mọ́, nítorí gbogbo ìgbà tí ń bá ń ronú, ipò wo làwọn èèyàn wà, bó ni wọ́n ṣe ń jẹun, èé o, ìrònú wọn, àlàáfíà wọn, ipò wo ló wà? Ó tilẹ̀ jẹ́ pé oríṣiríṣi àwọn ìròyìn akóniláyàsókè tó ń lọ lórí ìkànnì ayélujára, ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ ni kò ṣeé gbéyèlé, tó jẹ́ òfútù fẹ́ẹ̀tẹ̀ àṣà tí kò nìkan nínú. Nítorí mo ti gán ní ṣèyídà, mo ti débẹ̀, mo rí olórí Sílẹ̀kànlá, mo sì rí ògbóǹtarìgì agbóhùnsáfẹ́fẹ́ Alhaji Oríyọmí Hamzat. Kódà wọn ṣàìsí ẹ̀ ńlẹ́ ń bẹ̀rùn sí principal tí wọ́n jọ wà níbẹ̀. A kí gbogbo àwọn tí wọ́n wà ní àkóso ọgbà ẹ̀wọ̀n tí ń bẹ lágòdì. Wọ́n kú ọmọ ṣe, wọ́n kú àfọmọnìyàn ṣe. Gbogbo ẹ̀yin lọ́gàlọ́gà tó wà ń bẹ̀ lákì. Ẹ dákun, bọ́rọ̀ bá ń pẹ́ńlẹ̀, ìmọ̀ ẹ̀gbọ́n sí ẹ. Gómìnà pínlẹ̀ Ọ̀yọ́, ẹ̀yin ni number one, ẹ̀yin lásọ ọ̀dàbúra gbogbo wa, ẹ̀yin ni bàbá gbogbo wa nípínlẹ̀ Ọ̀yọ́, àtẹni tó fẹ́, àtẹni tó kọ̀. Ẹ dákun, ẹ bá wa lórí ọ̀fẹ́ tí Ọlọ́run fún yín láti bá wa dẹ́rọ̀ ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí. Gbogbo ẹ̀yin tí inú bá ń bí lórí ọ̀rọ̀ yìí, dákun, ẹ fọwọ́ wọnú, ẹ má bínú, torí àti wàá sì pẹ́ fẹ́ni tí ẹkùn pàyà ìjẹ ọ wà pé bó ṣe ṣe fún mọ́mí ìṣẹ́ náà jó nínú kan. Torí náà, ẹ bá wa ṣàánú wọn, ẹ bójú àánú wò wọ́n. Ọlọ́run ó ṣe ojú rere sí ẹ̀yin náà ní gbogbo ibi tẹ́ ẹ bá ti nílò ìrànlọ́wọ́. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, ẹ̀yin gan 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 lọ̀rọ̀ yìí gbèrú, torí pé ẹ̀yin làárẹ̀ wa, ẹ̀yin ni bàbá wa, bàbá bàbá lẹ́yìn tó á jẹ́ sí gómìnà. Torí náà, gbogbo yín, ẹ bá wa fikùn lukùn, ẹ bá wa fọwọ́sowọ́pọ̀ kí àwọn ènìyàn yìí kí wọ́n ó lè wà ní òmìnira, nítorí ọkàn soresore tó kù lẹ́yìn kó má bàa bomi tútù sí wọn lọ́kàn. Torí pé bá a bá ní bí ejò ṣe gùn tó láṣẹ dáná, olúwa rẹ̀ ó sùn lé náà o. Báyọ̀ wò rí, kò sí gómìnà kankan tó lè ṣiṣẹ́ ìpínlẹ̀ rẹ̀ tán, bẹ́ẹ̀ ni kò sí ààrẹ orílẹ̀-èdè kan tó lè pèsè gbogbo ohun tí ọmọ orílẹ̀-èdè rẹ̀ ń fẹ́. Irú àwọn tí orí bá bẹ́gi ọlà fún láwùjọ àti àwọn ẹlẹ́yinjú àánú báyìí, àwọn náà ni wọ́n ò mọ kúnjọba lọ́wọ́. Ẹ má jẹ́ ká wo èyí tí wọ́n ṣe lọ́wọ́ yìí, èyí tó ṣẹlẹ̀ lọ́wọ́ yẹn, má jẹ́ ká wo àti máa ṣe bọ̀ wọn òní kẹ́ ẹ jẹ́ ká wò, àti ọkàn ìfẹ́ àti ìṣòro tí wọ́n ní ó tó di pé kinní ọ̀hún orí bó ti rí. Pẹ̀lú àṣẹ Olódùmarè, gbogbo àwọn ikọ̀ àtìrújú Ọlọ́run, àwọn tí ó gbọ́ Yorùbá lágbọ́yé, àtẹni tó lè bá àtàwọn tó lè bá ń sùn gbìfọ̀ fún ọ̀rọ̀ yìí, èébú kọ́ ló kàn o. Àtàláàfà nílẹ̀ yìí àti wòlíì àti gbogbo ibi tí kálukú bá gba Ọlọ́run gbọ́ tọ́lọ́run yé sí, ẹ bá wa bẹ Ọlọ́run kó bá wa pẹ̀tù sọ̀rọ̀ yìí, kó bu tútù sí, kí gbogbo àwọn tọ́rọ̀ kàn kọ́ lọ́n tù wọ́n lọ́kàn, àtijọba àtàwọn òbí ẹbí tí wọ́n ní ọmọ, kí Ọlọ́run kó bá wa fi òróró ìtura sí ojú ọgbẹ́ ọ̀hún. Gbogbo wa ló dùn, ó bà wá nú jẹ́, ó ká wa lára, àmọ́ kò sí irú ìdájọ́ tá a gbélé àwọn èèyàn wọ̀nyí lórí tó lè dá ẹ̀mí àwọn tí ó ti lọ padà fún wa. Àwa la padà lọ bá wọn, wọn lè padà wá.
Ni ẹ̀yin náà ti gbọ́ tí àmúwá fún yín yẹn gẹ́gẹ́ bí ọ̀rọ̀ wòlíì ọlọ́gbọ́n, onímọ̀, olóye, òun ni ọ̀rọ̀ wòlíì yìí máa yé. Ṣùgbọ́n pẹ̀lú tí wòlíì yìí sọ, ẹ túmọ̀ wípé ọ̀tọ̀ ojú míì làwọn èèyàn tún fi wò ó. Kí wá làwọn èèyàn ń sọ, kí làwọn èèyàn tún wí lórí ọ̀rọ̀ tí wòlíì yìí sọ? Ìyẹn di ọ̀la kí n tó mú wá fún yín. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wá lórí ìkànnì wa, ìkànnì yín, Otasansan TV. Ojú tẹ́ ẹ fi ń wò wá kò ní fọ́ o, etí tẹ́ ẹ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Ìbànújẹ́ ó kéré ni, ó tóbi ni, kò ní jẹ́ pín mi àti yín lágbára dẹ́dàá. Ẹ bá ní pín, ẹ bá ní share rẹ̀ kó lè káàkiri àgbáláyé. Tẹ́yìn náà bá wá ní ohun kan tẹ́ ẹ fẹ́ bá wa sọ, tàbí ọ̀rọ̀ kan lẹ fẹ́ fi tó wa létí, tàbí iṣẹ́ ìwádìí kan lẹ fẹ́ jẹ́ ká ṣe, nǹkan kan rú yín lójú, ẹ á fẹ́ ká tàn mọ́lẹ̀ sí i, tàbí nǹkan tó bá ń ṣẹlẹ̀ ládùúgbò tiyín ẹ fẹ́ fi tó wa létí, ẹ pè wá, ẹ bá wa sọ̀rọ̀ pẹ̀lú ojú òpó tẹ̀ ń wò lójú móhùnmáwòrán yín yìí, òun lẹ́ fi bá wa sọ̀rọ̀ ní WhatsApp. Ẹ ṣé o, àdúpẹ́, àmọ̀rírì yín. Títí ọ̀la tá tún padà wá láti wá mú tuntun wá fún yín. Ẹ̀ ní dàwátì, èmi náà ò ní sọnù, á jọ pẹ́ fúnra wa láṣẹ Èdùmàrè.